Ẹ̀fẹ̀ máa fi ń kọrin.
Ẹ̀yin wọ́n tó tẹ́ fi mood kan ṣe bó lè rí ìdí mood. Bọ́ bá ti rí ìdí mood tó bá gbé wá báyìí, kó pé fún wọn.
Oníwà tí máa ń kọ ẹni tí inú rẹ̀ bá dùn, ẹni tí inú rẹ̀ dùn ọ̀tọ̀.
Ẹ̀yin mo dùn yín.
Inú rẹ̀ dùn àbí?
Inú rẹ̀ dùn.
Hey, we are HABBY. We are HABBY. We know you are. I saw you are. We are HABBY. Palazzo ṣíkì gbọ́dọ̀ kò easy. Lọ sí mi yọ̀rọ̀ dá. Tọ́lé ti gàgà wọn já.
Hey, hey, it's okay, it's okay. Ẹ mad. Bọ̀lẹ̀ tí rí tàlàsó. Bọ̀lẹ̀ tí rí chicken. Olóòfẹ́ bá tí ń jẹ́ ni. CSO, what's going on here? Who is this man? For God's sake.
Bíọ́lá ni ọ̀rẹ́ mi àtìgbà kékeré ni.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àjọ máa ń pa aláǹgbá fáwọn tí wọ́n ń wẹ.
Ọlọ́wọ́ pa ibẹ̀ lálàgbà tẹ̀ pa. Ẹ já wèrè ni. No, kí ló ṣẹlẹ̀ gangan?
Ó nínú yóò dùn ló fi ní ká kí n wá kọrin fún un lè mímọ́.
You will be sad for life, CSO. Even if I'm going through whatever. Must you go and call a miscreant to come into this house and start singing?
Oh.
Look at what the bastard is wearing.
Mo láìkè tí mo kọ.
Oversized.
Ah, mọ́mí ẹ̀ wòkè, ẹ̀wẹ̀yẹ, ẹ̀wòkè, ẹ̀wẹ̀yẹ, àwọn wèrè.
Hey, hey.
Wọ́n bọ̀ lókè. Láì ṣe pẹ́pẹ́.
I am not one of those hunters. Ìlú yín ni wọ́n ti máa ma wòkè tó máa ma rẹ̀ yẹ. You don't bring those rubbish into this house. I close my eyes before the count of three. Disappear or pieces. I want to see your pieces on the floor. One, two.
Mọ́mí, ẹ dákun, ẹ lajú. Mọ́mí, ẹ dákun, ẹ lajú torí ọ̀nà Ìlọrin ló ti wá. Owó tèmi lèmi sì fún tó fi wọ mọ́tò wá, ẹ dákun.